Gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé, mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Mo kó nílé, mo kálejò, mo kí gbogbo ẹ̀dá tó ń wò mí. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè. Ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Ọlọ́run ọba tí ó tún ṣe àánú wa, tó tún jẹ́ kí ojú wa kó tó rojú lónìí. Ọlọ́run náà ni mo dúpẹ́ fún. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà Alábẹ́kúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Àtún ti dé lónìí o. Ẹ ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sí ọwá ọ̀rọ̀gún tìlú àga. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ètò Bàbá Gbàgede Mọ̀ Yorùbá Nation Now ó tún ti dòde. Bẹ́ẹ̀ tí wàá ń wò wá yìí, ìkànnì tẹ́ bá ti ń wò wá, ẹ máa bá wa buwọ́ lu channel náà. Bó bá jẹ́ lórí YouTube ní Bàbá Gbàgede Mọ̀ TV. Bó bá jẹ́ lórí Facebook, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá sì jẹ́ lórí Instagram lẹ́yìn tí ń wò wá, a wà lórí gbàgede mọ̀_22. Ẹ máa bá wa buwọ́ lu àwọn channel yìí. Àwọn ìkànnì tẹ́ tí ń wò wá yìí, ẹ sá máa wo ibi tí wọ́n kọ follow sí lórí Facebook àti Instagram kẹ́ bá wa tẹ̀. Tó bá jórí YouTube ni, tó sì jẹ́ channel Bàbá Gbàgede Mọ̀ TV lẹ́wà, ẹ̀yin ẹ ṣá máa bá wa subscribe. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí. Tẹ́ ẹ bá tí ì tẹ́ tẹ́lẹ̀, ẹ tẹ subscribe kẹ́ dára wa. Ní pápápá, ohun tí mo fẹ́ sọ lónìí, òun náà ni ọ̀rọ̀ tó ti ń jà ńlẹ̀ ràn ìràn ìràn ìràn. Lóru èní bí mo ti jí, YouTube gbé notification kan wá láti ọ̀dọ̀ ẹnìkan, ìkànnà àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Ibẹ̀ ni mo ti wo fídíò kan lélẹ́yìí tó ń sọ nípa ìkan nínú àwọn ọmọ Sunday Igboho tí wọ́n gbé nílé ẹ̀ tí à ń pè ní Omíyalé. Omíyalé yìí, mo gbọ́ wípé ó sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́, òun yọwọ́ òun nínú ọ̀rọ̀ Yorùbá Nation. Omíyalé, ẹni tó bá sì mọ̀ ẹ́ rí i pé Omíyalé wà nínú àwọn 11 bí 10 ni tí wọ́n gbé nílé olóyè Sunday Igboho, tó jẹ́ pé bí oṣù 3 ni wọ́n lò ní detention àwọn DSS. Èmi ò rẹ́ni tó jìyà fún Yorùbá Nation tó àwọn ẹni tí wọ́n gbé yìí àtolóyè Sunday Igboho. Ohun tó wá yani lẹ́nu ni wípé àwọn èèyàn kan, ó yà mí lẹ́nu pé àwọn èèyàn kan tó wá lè lọ máa sọ̀rọ̀ àlùfàṣà, ọ̀rọ̀ tí ò ṣeé gbọ́rọ̀ kùbákùngbé sí ìkankan nínú àwọn tí wọ́n gbé yẹn. Bóyá a ti gbàgbé àwọn tí wọ́n gbé yìí, ajá tó mà relé ẹkùn tó bọ̀ láyọ̀ mà lọ̀rọ̀ wọn. Ó yẹ kó gbàlù kó máa jó ni. Ajá tó relé ẹkùn tó bọ̀, ó yẹ kó gbàlù kó máa jó. Ṣé ìyà táwọn ẹni yìí jẹ ní ká sọ ni? Nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ní àáfàá àti àdògán bá lọ o. Ikú tó pa wọ́n nìyẹn, tán bá lọ nìyẹn. Àwọn tí wọ́n wá tún save tọ́lọ́ ní kí wọ́n padà wálé láyọ̀. Ká wá rí àwọn kan nínú sọ̀rọ̀sọ̀rọ̀ àbí àwa aráàlú, ká máa wá bà wọ́n lórúkọ jẹ́, ká máa sọ̀rọ̀ burúkú sí wọn. Ó jẹ́ nǹkan tí ó kù díẹ̀ kí àtó o. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí wípé Omíyalé sọ pé òun ò ṣe mọ́, ọ̀rọ̀ yìí bà mí nú jẹ́ pé Omíyalé kẹ̀. Tí wọ́n bá ń sọ nínú àwọn tí wọ́n jẹ́ ọlọ́wọ́ ọ̀tún olóyè Sunday Igboho, nínú àwọn ọmọ tí olóyè Sunday Igboho lè fẹ̀yìntì, Omíyalé jẹ́ nọ́mbà 1 nínú wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, òní ní Sunday, ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún 2022. Wọ́n bí olóyè Sunday Igboho ní ọjọ́ kẹwàá oṣù kẹwàá, lélẹ̀ tó túmọ̀ sí pé ọlá òde yìí òun náà ni ọjọ́ ìbí olóyè Sunday Igboho. Lágbára Ọlọ́run, á jọ celebrate ẹ̀. A celebrate ti last year, á tún celebrate ti year yìí lágbára Ọlọ́run. Ó wá ní nǹkan kan tí Omíyalé máa ń ṣe ní orúkọ olóyè Sunday Igboho. Ohun tó máa ń ṣe ni pé wọ́n á máa fún àwọn èèyàn ní tá à ń pè ní free health services, free medical services. Wọ́n á máa fún wọn lóògùn, wọ́n á máa fún wọn ní àìmọye nǹkan.
Wọ́n á lọ wò fúnpá lọ́fẹ̀ẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Omíyalé ló dẹ̀ máa ń coordinate ẹ̀. Ọ̀la tún ní míì, oògùn àtowó táwọn èèyàn contribute, ó làwọn kan tún kóra wọn jọ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ àìda wípé Omíyalé ti ń há oògùn burúkú o, ó ti ń há oògùn fáwọn ọmọ Yorùbá o, ó ti fẹ́ pa àwọn ọmọ Yorùbá o, ó ti ń poison wọn o, ó ti gbowó lọ́wọ́ olóṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Oríṣiríṣi voice note lọmọdékùnrin sọ pé ó pọ̀ tí òun gbọ́. Mo fẹ́ ká ṣe sùúrù ká gbọ́ ọ̀rọ̀ látẹnu Omíyalé bó ṣe jáde síta tó wá sọ ọ̀rọ̀ yẹn. Ó yá, mò ń bọ̀.
Gbọ́ mi àbí láti máa wò mí kétékété, Omíyalé Adémọ́lá náà ló kọ́ mi. Ṣáájú gbogbo, kí Olúwa kó bùkún mi, kó bùkún olóyè Sunday Igboho. Ṣé mọ̀ pé mo máa ń sọ pé kí Olúwa kó bùkún orílẹ̀-èdè mi tí mo mọ̀ sí Yorùbá Nation, àmọ́ ó máa nídìí tí mi fi ní gbà náà bẹ́ẹ̀ wọlé lénìí. Torí wípé àwọn àgbà bọ̀ wọ́n ní igi gogoro má gún mi lójú òkèèrè láti wò ó. Ẹ ti fẹ́ máa sún mi kan ògiri. Màá play voice note kan jáde. Lẹ́yìn tí n bá play voice note tán, ẹni tó ṣe voice note yìí, àrọ́mọdọ́mọ rẹ̀ ò ní bọ́nú ìyàbọ̀ bá bí igba ọmọ wọn ò ní kù kan. Ẹni tó ṣe, obìnrin tó ṣe voice note tí mo fẹ́ play yìí, tó bá bí igba ọmọ wọn ò ní kù kan. Ogún wàá fi rúdurùdu rádaràda yé lògbèsí ayé ẹ̀. Bàbá ní bá ń ṣe máa á announce openly ní àní gọ́. Torí bá a bá gọ kò sí ń tẹ́ fún wa, bá a sì gọ náà kò sí tí ó ṣẹlẹ̀. So kí èèyàn ẹsẹ̀ wàá máa mú àtàmọ́ má àtàmọ́ yẹn, ayé obìnrin tó ṣe voice note tí mo fẹ́ play, gbogbo nǹkan tó ti gbélé ayé rẹ̀ sí ni ó dàrú mọ́ lójú. Àlùbáríkà àwọn tó lódùmarè kórè ayé lé lọ́wọ́.
Owó ẹrú ó tó gẹ́, owó ẹrú ó tó gẹ́, owó ẹrú ó tó gẹ́ ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ jọ̀ọ́ gbogbo lé, ọ̀rọ̀ kan ni mò ń gbọ́ látòkè nípa pé ó ṣe ọ̀rọ̀ ògùn kò ṣọ̀rọ̀ ògùn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká mú ní kékeré o. Ẹ má jẹ́ ká mú ọ̀rọ̀ ògùn yìí ní kékeré, nítorí wípé àwọn ọ̀tá tó fojú jọ̀rẹ́ wọ́n pọ̀ láàrin wa o. Mo dẹ̀ tún gbọ́ tó sọ wípé Démọ́lá kan, Omíyalé kan ló ṣológun pákọ̀. Ṣómíyalé lorúkọ ẹ̀? Wọ́n lóun ló fẹ́ tún gba ìbọ̀dè. Wọ́n ní Démọ́lá yẹn ló tún fẹ́ gbàbọ̀dè láti ọ̀dọ̀ àwọn olóṣèlú tó tún fẹ́ fi sọ àwa ọmọ Yorùbá Nation lẹ́nu. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ Démọ́lá Omíyalé yẹn, ẹ bá wa mú dáadáa o, ẹ mú re o. Ẹ bá wa mú Démọ́lá Omíyalé, ẹ bá wa mú re o. Ó ti gbàbọ̀dè ní o, ẹ má jẹ́ ká fojú kékeré mu. Démọ́lá yẹn ti gbàbọ̀dè. Ẹ dẹ̀ bá wa ránṣẹ́ sí bàbá wa Ṣìfọ́ Sunday Ìgbòho. Ó fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́ ni o, ó fẹ́ bà orúkọ bàbá wa Sunday Ìgbòho jẹ́. Démọ́lá yẹn ló ń lò ó, Omíyalé ló ń lò ó. Omíyalé yẹn òun ló fẹ́ gbàbọ̀dè fún bàbá wa Sunday Ìgbòho. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú re o, ẹ má fi ojú kékeré mú ọ̀rọ̀ yìí o. Ẹ má fojú kékeré mú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò ń ṣọ̀rọ̀ kékeré o. Ẹni tó bá mọ Démọ́lá Omíyalé, ẹ jọ̀ọ́, ẹ bá wa mú re. Òun ló fẹ́ gbàbọ̀dè fún wa o. Ó kújọ́ kan, ó kújọ́ méjì tá fẹ́ lọ declare. Démọ́lá yìí ló fẹ́ wá takò wá o, òun ló fẹ́ dènà Yorùbá Nation báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú re o, ẹ má mọ̀rọ̀ yìí ní kékeré o. Ọ̀rọ̀ ògùn yẹn òun ló fẹ́ lo Démọ́lá yẹn fún, òun náà dẹ̀ mọ̀, ó ti lọ gbowó. Démọ́lá Omíyalé ti lọ gbowó ni o. Ẹ jẹ́ ẹ bá wa kígbe ẹ̀ síta o, ẹ bá wa kígbe ẹ̀ síta. Owó orú tó gẹ́ o, ó tún fẹ́ fà wá lọ sí oko èwo ẹrú ni o. Démọ́lá Omíyalé ló fẹ́ fà wá lọ sóko èwo ẹrú o. Ẹ bá wa mú re o. Ẹ jọ̀ọ́ o, gbogbo ayé, gbogbo ọmọ Yorùbá Nation, ẹ bá wa mú Démọ́lá Omíyalé re. Ó fẹ́ borúkọ bàbá wa Sunday Ìgbòho jẹ́ ni o. Ó tún fẹ́ kọ́ràn sí ara ẹ̀ lọ́rùn láì ṣàwa ni o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ti dúró, ó ti dúró o. Démọ́lá Omíyalé, ọwọ́ ti bẹ́ẹ̀ o, ọwọ́ ti bẹ́ẹ̀ o. Lè rí nǹkan kan ṣe fáwọn ọmọ Yorùbá Nation. Ó fẹ́ gbàbọ̀dé ni, ó fẹ́ gbàbọ̀dé, ó máa better kó lọ gbàbọ̀dé ẹ sọ́hun o. Ẹ bá wa mú Démọ́lá Omíyalé re o. Ẹ má fojú kékeré wo ọ̀rọ̀ yìí o. Ẹ pariwo síta o, ẹ pariwo síta, nítorí ìjọ declaration wa ti fẹ́ dé tán o. Ẹ pariwo síta o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Ẹ ṣé o. Òwò ẹrú ó tó gẹ́ o, ó tó gẹ́, ó ti sú wa o, ó ti sú wa. Démọ́lá Omíyalé, ó ti sú wa o. Démọ́lá Omíyalé, má kó wa sóko ara jẹ́ o. Ẹ ṣé o.
Kì í bínú, kì í bínú, ọmọ àlè èèyàn ní sí fà á. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí mo gbé ń gbá yín? Ṣé a kì í nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá ẹni ni mo nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá mi ni? A kì í nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho òòṣà ni mo nídìí olóyè Sunday Igboho ni? Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́. Ẹ wá bà mí lórúkọ jẹ́ lórí nǹkan tí ò nítumọ̀, lórí tẹ́ ẹ̀ ṣèwádìí yín lé lórí.
Olóyè tí Sunday Igboho ṣàbàbá ti ń ṣe ọjọ́ ìbí ní ìsìn, yóò ti fẹ́ lé ní àìmọye ọdún, kí n má dákọ̀ ọdún kan. Olóyè sì máa ń ṣe ìwòsàn ọ̀fẹ́ fún àwọn èèyàn ní ọ̀kọ̀ọ̀kan òjìòjì ní orí oríṣiríṣi irú àrùn tó bá ń ṣe àwọn èèyàn. Kódà àwọn tó máa ṣe iṣẹ́ abẹ fún ẹlòmíì. Kí ló wá dé? Àwa la fẹ́ ṣe tọdún yìí. Ara obìnrin kan, ìyá kan tí ò ní jèrè ọmọ, tó jẹ́ pé gbogbo ohun tó fi àárọ̀ rẹ̀ tó fa àárọ̀ rẹ̀ kó jọ, ọ̀sán ni ó dàrú dèbòlè tàṣí pé yóò dalẹ̀. Ọwá mú orúkọ mi, ó fẹ́ borúkọ mi jẹ́ pé ẹ oògùn yẹn o, ọwọ́ ìjọba la ti gbà ó, a fẹ́ máa pààyàn ní. Èmi ọ̀dàlẹ̀, ó tó kẹ́ ẹ pè mí lọ́dàlẹ̀, ẹ̀yin olórí burúkú àfibisólóore, ó tó kẹ́ ẹ pè mí lọ́dàlẹ̀. Màá wá bẹ̀rẹ̀ sí ní wùwà yẹn. Ṣèbẹ́ ẹ ti pè mí lọ́dàlẹ̀, èmi ni mo fẹ́, èmi ò fẹ́ kẹ́ declare Yorùbá Nation. Èmi níjọba gbowó fún, èmi làwọn olóṣèlú gbowó fún tí mo fẹ́ máa pa yín àbí? Kàkà kẹ́ borúkọ mi jẹ́, màá fi Yorùbá Nation lẹ̀ fún yín. Màá ṣe kí ni? Màá fi Yorùbá Nation, màá fi sílẹ̀ fún yín. Kí ló dé, ẹ̀yin ọmọ Yorùbá? Kí ló dé? Àdá sọ pé kẹ́ ẹ fura, kẹ́ ẹ fura, kẹ́ ẹ fura, ẹ kọ̀ láti fura. Wọ́n dá platform kan lẹ̀, òwò ẹrú àbí nǹkan, òwò ẹrú ó tó gẹ́. Ibẹ̀ lóbìnrin yìí ti sọ̀rọ̀ yìí tó fi wá di tọ́rọ́ fọ́kálé, débi pé audio yìí dé ọ̀dọ̀ olúwa mi, ó dọ́dọ̀ olóyè Sunday Igboho. Audio yìí náà fi jí mi láàárọ̀. Ẹ̀yin náà ó gbọ́, ẹ gbọ́. Kì í ṣe pé mo kàn ń sọ̀rọ̀, kì í ṣe pé mo kàn ń bínú, kì í ṣe pé mo kàn ń gbára ta lásán. Èmi ó lé mi ń dalẹ̀, èmi lókùtà fẹ́ lò. Ìyá yìí, tó o bá mú ẹ̀rí yẹn jáde, oògùn tó lágbé fún mi yẹn tó o gbé jáde, gbogbo tó o ní pátápátá ìní ọ̀sán kú mọ́ lójú. Ìyá, gbogbo tí ń jẹ́ ìyọ́nú Ọlọ́run pátápátá ó ti jìnnà sí wọ̀ọ̀yá yìí. Gbogbo ègún tí ń bẹ́nu Kùránì, gbogbo ègún tí ń bẹ́nu Bíbélì ń bẹ lórí ìwọ̀ọ̀yá yìí. Àyàfi tí ń bá dalẹ̀ ìran Yorùbá lókù. Tí ń dalẹ̀ ìran Yorùbá, tó bá sọ orí eléyìí, ìyá tí mo jẹ́ àárọ̀ olú mélòó ló yín lọ́jẹ̀rú ẹ̀? Ẹ tó bá mọ̀ pé ń jẹrú ìyá tẹ́mi jẹ tí Lady K jẹ, táwa méjìlá tá l'Àbújá jẹ, pọ́ọ̀tà kó wá sọ. Ẹ̀yin olórí burúkú yìí, ọ̀rọ̀ àwọ̀ mi sòsòsò, wọn fẹ́ borúkọ mi jẹ́, kó tó gbà mí lórúkọ jẹ́, á fi Yorùbá lè ṣọlẹ̀ fún yín o. Fọkọ mi dáná ọjọ́ kan lèèyàn ṣe kíni lèèyàn kọ òsàbò lè gbè mí ṣe bí mo ṣe bá mi gbàgbọ́ wa bí mo wà mọ́ ń jẹun náà. Kó ló gbé mo bẹ̀rẹ̀ sí ní ṣe Yorùbá Nation, I was living fine. Yorùbá Nation ti sọ mí dẹ́ntì mo dà àdẹ̀ tó miles torí ìfẹ́ tá a ní. Ẹ ti wá fi ìfẹ́ yẹn, ẹ ti sọ di nǹkan mímọ́ wa lọ́wọ́. Ẹ ti mú ìfẹ́ yẹn, ẹ ti jẹ́ kó sú wa. Ẹ ti mú ìfẹ́ yẹn, ẹ ti jẹ́ kí n rí gẹ́gẹ́ bí ẹni wípé èmi ni mo fẹ́ràn yín, ẹ fẹ́ràn mi lórílẹ̀‐èdè Yorùbá. Kò sí ewu o, kò sí láburú. Èmi náà ó fi Yorùbá Nation lẹ̀ fún yín. Olóyè Sunday Igboho ni mo ń ṣe, Olóyè Sunday Igboho ni mo tẹ̀lé. Ẹ̀yin olórí burúkú ọmọ rẹ kílẹ̀, irú ìyá òfò, ìyá tó jẹ́ wípé mọ́tò ní ọ́ pa, kò ní kú bí aṣọ ẹ̀ wà, tí ò ní jèrè ọmọ. Kó ìwọ ìyá yìí, nífẹ̀ẹ́ mọ́ kú ẹ, ìfọ̀ mọ́ tọ́ jẹ́, àmọ́ bọ́ bá bí igba ọmọ, kò sẹ́ǹtì ó dùn ó sí ọ. Àlùbáríkà àwọn tó lódùmarè kò lè ayé lọ́wọ́. Kó bí igba ọmọ, igba igba, kó bí igba ọmọ, ìkan báyìí ò ní dúró sí wọ̀ ìyá yìí. Àfi tí n bá jẹ̀bi ẹ lókù, àfi tí n bá ṣe tó ní mo ṣe lórí Yorùbá Nation struggle yìí. Ọ̀pọ̀ nǹkan ti nù mí, mo pàdánù ìyá. Ìwọ ká wá jáde onímọ̀ dalẹ̀. À ìwọ ìyá yìí, àdàbí tó bá gbé ní July 1st, ẹ̀mí àdògán àtàfà àfàtàyọ̀ bọ́ lókun. Àmọ́ nígbà tẹ́mi wọ́n bọ̀ yìí, gbogbo tí wọ́n ìyá yìí tó fi ṣe aṣọ ara pátá lọ́lọ́mọ tù lára rẹ̀. Alálẹ̀ Yorùbá, ọ̀sẹ̀ méjì ilẹ̀ Ìbàdàn tí mo ti wá òní kò ní jí oríire mú mọ́lájì rẹ̀. Ìwọ ìyá ẹ̀ àti wọ́ àtàwọn tẹ́jọ́ ń pé bíríkótó, tẹ́jọ́ ń pé bíríkótó, tẹ́ ń ṣèbàjẹ́ mi lágbára lọ́wọ́ Ọlọ́run, kò sẹ́ni tí ó ní àlùyọmọ nínú yín. Kí ló dé? Kí mo gbé gbà yín? Kí ló yẹ kí n ṣe nínú Yorùbá Nation tí mi ń ṣe? Kí ni èèyàn fi sọ pé mo jà fún ìran mi tí mi ò ṣe? Mo ń béèrè ni o, mo sì fẹ́ kẹ́ ẹ dá lóhùn. Kí ni nǹkan náà tí mi ò ṣe? Ọ̀wá lé mi, èmi ni ǹjẹ́ èmi ni ìfẹ́ kẹ́ kí declaration yẹn wáyé, èmi náà fẹ́ lò takò yìí, ó tiẹ̀ ti wá da.
Èmi ò ní jẹ́ wọn lò mí, ń bẹ̀rẹ̀ sí ní lora mi. Èmi ò fẹ́ owó olóṣèlú kankan, mi ì fẹ́ owó ìjọba. Àmọ́ ìwọ̀n bá gbà tẹ́ ẹ ti ní èmi ní ọ̀dàlẹ̀, ẹ wá mọ̀ pé ìwà ọ̀dàlẹ̀ yẹn màá bẹ̀rẹ̀ sí ní wù fún yín. Ìwà ọ̀dàlẹ̀ yẹn màá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, màá bẹ̀rẹ̀ sí ní wù fún yín. Kẹ́mẹ́kẹ́ ni mo sọ̀rọ̀, ẹ máa gbọ́ voice note yẹn, ó ti circulate káàkiri oríṣiríṣi kọ́. Mo ti gbà pè lọ́tún, mo ti gbà pè lọ́sì. Kí ló dé? Dókítà àní ó ṣètò ìwòsàn yìí. Dókítà Olóyè Sunday Igboho gẹ́gẹ́ ni, kì í ṣe dókítà mi. Ẹjọ́ nítorí Ọlọ́run, ó ti á jẹ́, ó ti jẹ́ aláànílò oògùn, àsọ bí ẹ kó oògùn wá. Dókítà, èló lẹ́ lò fún oògùn? Iye báyìí ni ó, ẹgbà iye báyìí. Ẹ wá lèmi ti lọ gba owó ni. Ìwọ ìyá yìí, gbogbo tó ní pátá, bó bí ìgbà ọmọ sẹ́ kò ní kù kan, ayé rí ó rí dúdúdúdú ni. Ẹnu tó fi sọ voice note yẹn, tó fi sọ ọ̀rọ̀ yẹn, ò tún fi ẹnu yẹn ò fi sọ nǹkan rẹ mọ́ láyé ẹ. Ó fi ṣe kí ni? Ó fi sọ nǹkan rẹ mọ́ láyé ẹ. Kí ló dé? Ojoojúmọ́ ẹ̀ ń gbé one problem or the other, ẹ̀ ń gbé wọn Yorùbá nation. Ṣé bá a ṣe fẹ́ gba orílẹ̀-èdè yìí ni? Ṣé bá a ṣe fẹ́ gba orílẹ̀-èdè ọ̀ní? Kàkà kẹ́ ẹ bà mí lórúkọ jẹ́, I will voluntarily leave this agitation. I, Omíyalé Adémọ́lá, will voluntarily. Mo mọ̀ kí gbogbo ìyà tí mo ti jẹ́ ó ti lọ. Ọlọ́run ní sàyàn lẹ́sàn. Àmọ́kẹ́ tó bà orúkọ mi jẹ́, you can know how far this voice note has gone. Kẹ́ ẹ lè mọ ibi tí voice note yìí ti dé tó fi lè ka olóyè Sunday Igboho lára. Ẹ wá mú orúkọ mi, ẹ paint ẹ black. Gbogbo ẹni tó lọ́wọ́ sí pátá, gbogbo ipá lẹ̀ ní jèrè ọmọ. Ìwọ ìyá tó ṣe voice note yìí gángan, gbogbo tó ní pátá yọ dàrú mọ́ lójú ni. Àlùbáríkà àwọn tó Olódùmarè kò lè ayé lọ́wọ́. Kí ni mo ṣe? Ẹ mú bí tí n bá ti jẹ̀bi ìran Yorùbá wá. Ẹ mú ibi tí n bá ti jẹ̀bi ìran Yorùbá, ẹ mú wá fún mi. Kí ló yẹ kí n ṣe tí mi ò ṣe? Kí ni dàda mi yẹ kó dà tí ò dà? Alàbújá oṣù 2, mo tún débi òpadà, mo pàdánù ìyá mi lágbára lọ́wọ́ Ọlọ́run. Bí mo ṣe fojú sunkún ìyá mi, ìwọ ìyá tó ṣe voice note mi ò fẹ́ mẹni tó ọjọ́ ọmọ rẹ ó fojú sunkún ìwọ náà, ó tó wá fojú sunkún ọmọ rẹ, ó tó wá fojú sunkún ara rẹ. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ sọ fún mi. Àtọ̀sán, àtòru, àtalẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí náà ni. Ìgbà mi ò di àárọ̀ ò ní bá tọ̀sán, tọ̀sán ò ní bá talẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí náà ni. Ẹ wá jáde, ẹlẹ́mi ni ọ̀dàlẹ̀. Èmi fẹ́ borúkọ lóyè jẹ́ torí pé kíni? Torí pé mo ní free medical outreach, ìwòsàn ọ̀fẹ́ fáwọn èèyàn tí wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe olórí burúkú ara yín. Ẹ̀ẹ́dì wònú live video lọ́dún tó lọ, nígbà tó pé ọ̀sán kan òru kan àwọn olórí burúkú èèyàn ń dẹnu Yorùbá nation lẹ́yìn tí wọ́n síwájú. Ìlà ló bírú ọ̀rọ̀ burúkú tọ́lórí burúkú obìnrin ìfẹ́ mọ́rú ìyàtọ̀ jẹ́ sàpànà ni ó pa ọ́. Ògún yóò fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Iná ló bírú ọ̀rọ̀ tó sọ yẹn. Platform kan, òwò ẹrú àbí nǹkan, òwò ẹrú ó tó gẹ́, ibẹ̀ ló ti sọ̀rọ̀ yẹn kó tó di pé Facebook yẹn di tọ́rọ́ fọ́nkálé. Kẹ́tọ́ bá mi lórúkọ jẹ́ jìnnà. I, Omíyalé, I will denounce Yorùbá nation. I'll be on my own. Màá wà lórí ọwọ́ mi. Ó ti tó gẹ́. Alùbàtà kan kì í dárin. Ìran Yorùbá ṣe rí báyìí, ẹ ṣe rí báyìí, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kí ni mo gbé gbà yín? Kí ni mo ṣe? Ó ti tó gẹ́ o. Ó ṣe kí ni? Ó ti tó gẹ́. Mi ò ní gbà, mi ò ní gbà o.
Mi ò ní ṣe kíni, mi ò ní gbà. Àà, kí la gbé, kí lẹ jù? Ìwòsàn ọ̀fẹ́, ẹ fáwọn èèyàn lóògùn. Ẹlòmíín kú torí pé kò rówó rógùn ₦20. Èmi sì kọ́ ọmọ lọ́ra oògùn yìí wá. Dókítà tó ń tírìtì olóyè, tó ń tírìtì gbogbo mọ̀lẹ́bí wa, òun ló ṣe ètò yìí. Ẹ̀ alẹ́ ti lọ gbé, ó ti lọ gbogbo àyíwọ́ ọ̀yá yìí ò ní lálẹ́. Bá láàárọ̀ bá ní ó dáa fún ọ, ọlọ́sàn ò ní jẹ́. Ọlọ́sàn bá ní ó dáa fún ọ, alálẹ́ ò ní jẹ́. Kí mo ṣe? Kí ni mo ṣe? I would rather quit Yoruba Nation, and I'm ready to do that now. I, Obi Ademola, I'm ready to quit Yoruba Nation. Only flag everywhere. But I can assure you, I'm quitting Yoruba Nation. I will quit Yoruba Nation. I can't take it anymore. Gbogbo èèyàn lọ dalẹ̀. Gbogbo èèyàn lọ ń fẹ́ ní àbùkù kàn. Mi ò ṣe mọ́. Tó bá gbé bẹ́ẹ̀ fẹ́ máa ṣe rè. Kí ni mo ṣe? Orí ọ̀rọ̀ ọjọ́ ìbí. Kí ló burú nu kéèyàn fẹ́ràn ọ̀gá ẹni? Kí ló burú nu kéèyàn fẹ́ràn orílẹ̀-èdè ẹni? Kí ló burú nu kéèyàn fẹ́ràn ìran ẹni? Olórí burúkú ara yín sì rè, dàda yín ọ̀dà nǹkan rẹ rí. Ẹ ní nǹkan kan tá a ṣe rí láyé yín. Ẹ wà jókòó kọ́nà nìkan. Ẹ bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́. Kí ló dé? Kí ló dé? Àyìn nígbà o. I will rather quit. I will make a U-turn before you jeopardize my life. Before you jeopardize my career. Yorùbá Nation bulẹ̀ ti jẹ́ kí ìgbésí ayé mi ọwọ́ 60%. Mi ò ní ìyá láyé. Mo pàdánù ọ̀pọ̀ nǹkan. Now, I am ready to leave Yorùbá Nation for you. Ẹ wá mú voice note àjà àrà bùkà. Ẹ bẹ̀rẹ̀ sí ní fọ́n voice note kiri. Ẹ bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́. Ẹ fẹ́ bà career mi jẹ́. Ah! Gbogbo tó yẹ kéèyàn ó ṣe gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ọmọ tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó ní mo ti ṣe náà. Ṣe bọ́wọ́ mi di àbòsí rí ni? Ẹ bọ́wọ́ mi di nǹkan rí ni? Ẹ lé mi ọ̀dàlẹ̀. Ẹ wá ti jọ bẹ̀rẹ̀ báyìí. A ti jọ ṣe kí ni? A ti jọ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ ká wá dalẹ̀. Kẹ́ ẹ mọ̀ pé dalẹ̀ ni mí tòótọ́. Ẹ jẹ́ kí n dalẹ̀. Ìyá yẹn ní kí gbogbo ọmọ Yorùbá ṣọ́ra fún mi. Ẹ ní ìdí ẹni ọba ti ń bá rìn, má fura sí i. Ẹni ọba fura sí, ọgbà kan yẹra fún. Ẹ ti fura sí mi. Èmi kan wà ní dúró kẹ́ ẹ yẹra, ń yẹra mi kúrò lọ́dọ̀ yín. Mi ò ní dúró kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ yẹra sí mi. Èmi kò kulẹ̀ yẹra mi kúrò lọ́dọ̀ yín. Ìwọ ìyá yìí, àmọ́ ò ní ríre gbámú. Ìbànújẹ́ ni mo fi ṣe fídíò ní ìbànújẹ́ náà lọ́wọ́ máa rí títí ayé rẹ̀ láéláé. Tẹ́ ẹ̀ wọlé Ọlọ́run sùn, ò ní rí dùnú. Kí ló dé? Free medical outreach. Ìwòsàn ọ̀fẹ́ fáwọn èèyàn. Ó ti á di ń tẹ́ ẹ fẹ́ sọ di nǹkan míì mọ́ mi lọ́wọ́. Àṣẹ lọ́dún tó lọ, wọ́n ṣiṣẹ́ abẹ fáwọn èèyàn, wọ́n ṣe gbogbo ẹ̀ lórúkọ Olóyè Sunday Igboho. Káwá ṣe léyìí, lọ́mọ fẹ́ yọ̀ lẹ́yìn aláboyún. Lẹ́fẹ́ poyún aláboyún jábọ́ láì tí ìtọ́jọ́ bíbí. Tọ́ba yìí ti fà parí iṣu hàn yẹn bì kan, òwe ilé tó lọ ní. Tọ́ba ti ń di kẹ́ kú ìjókòó sáà. Baálé wa ò sì wá sí ilé o. Àyíndòde wà, àyírọ́sà wọn pẹ̀ dé, wọ́n sọ fún ọ ní pé you are not wanted. Ẹ sọ wípé àfẹ́ mi mẹ́ni, èmi náà kú láàrin yìí, I will live. I'm living for good.
Ẹlẹ́mìí ní jẹ́ kí declaration yóò bọ́ sí èmi lẹ́fẹ́ lò. Good, very very good, excellent, excellent. Mo lè ti ready pẹ̀lú yín nìyẹn. Let the battle begins. Mo ti ṣe kíni pẹ̀lú yín, mo ti ready pẹ̀lú yín. Èmi lọ dalẹ̀. Bí lágbájá bá ṣe kankan, ẹ lọ dalẹ̀ ni. Orin ọ̀dàlẹ̀ ò tiẹ̀ wá ń wọ́n lẹ́nu yín rárá. Sọ́yẹ kẹ́ ẹ̀rọ sí mi ni. Sọ́yẹ kẹ́ ẹ ti àfìsẹ́jú kan ìgbésí ayé yín ká fi pè mí lọ́dàlẹ̀. Sọ́yẹ ẹ̀rọjú olè ẹ̀ mú. Irú ìyá tó sọ̀rọ̀ olórí burúkú ìyá yìí, irú wọn ní ta information Yorùbá Nation síta. Àmọ́ òjò ti rọ̀, ó ti kẹ́yẹ lépọ̀ má díẹ̀, kò jẹ́ amẹ́ni àásáfún, kò sì jẹ́ amẹ́ni àásúmọ́. Tí yóò ní da ẹ̀ sí òfò ni. Yóò ní gbà o. I'm not gonna take this. I'm not gonna take it. Kẹ́ ẹ tó bà mí lórúkọ jẹ́ jìnnà, I will quit Yorùbá Nation, which I'm doing now. Mo dẹ̀ fún ìyá yẹn ní just 2 hours. Evidence tó ní tí mo fi lọ gbowó, tí ọba kó ta, yọ bẹ̀rẹ̀ sí ní fojú sunkún gbogbo ọmọ ẹ̀ láti sin lọ. Evidence oògùn tí mo lọ gbà tí mo bá fi máa pa àwọn èèyàn, tí ọba kó síta, yọ bẹ̀rẹ̀ sí ní fi ojú sunkún gbogbo tó ní, èyí tí mí àtẹ̀tí òmí. Àbájá àwọn tó lóòdù máa rí kórè ayé lọ. Kí ló dé? Kí ni mo ṣe? Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin ẹni àìjírí, ẹni àìjíkọ̀ akédanidání, ẹ̀yin commander in chief of Amukumẹ́kọ, ẹ wà lọ́yà, ẹ yà, ẹ wà lọ́fà, ẹ fà, ẹ kàn ń gbégbé sí ayé rádaràda. Ẹ bá ẹ bá gbọ́ orílẹ̀-èdè wa ni, ṣé bá ẹ bá gbé Yorùbá Nation ni ká máa ba ẹni lórúkọ jẹ́? Mélòó lògo mi tẹ́ tó fi owó mi kí mo ti ṣe inú ayé tẹ́ tó fẹ́ pa mí lójijì, kí ó gbọ́ ọmọ Yorùbá máa fojú àìdá wò mí, ẹ wá pè mí ní ọ̀dàlẹ̀. Ìbá ń ṣe mọ́. I'm quitting Yorùbá Nation. Mi ìbá ń ṣe mọ́. I will quit Yorùbá Nation on this. Àyàfi tóbìnrin yìí bá lè mú evidence ibi tí mo ti lọ gba owó lọ́wọ́ olóṣèlú wa. Call them evidence ibi tíjọba ti kó oògùn fún mi. Tọ́wọ́ bá mú wá, ìwọ ìyá yìí, àìsànjọ bẹ̀rẹ̀ ni. I will be out for you every day. Màá dàgbé pé mo bá kan jẹ́. I will be out for you every day. Ẹ̀yin olórí burúkú yìí, mi ò ní gbà o. I'm not gonna take this. Kọ̀sẹ́nitá kúrò lè má tí gbà. Ìbanilórúkọ jẹ́ lélẹ̀, this is defamation of character. Ká ní mo rí ẹni ìyá yìí, ká ní mo mọ̀, I will sue you. Màá sú ẹ, mo lè fọjọ́ tó máa gbọ́ ọlọ́wọ́ máa sùn búra tí n bá dá ẹ mọ̀, màá sú ẹ. Màá sú ẹ àti wọ àtàwọn tó rán ẹ níṣẹ́ àti gbogbo àwọn tẹ́ ẹ jọ ń ṣe ó rí ẹ̀ níjọ jèrè pọ̀.
Ó kù díẹ̀.
Ẹ̀ níjọ ṣe kí ni? Ẹ̀ níjọ jẹ èrè pọ̀. Kí ni mo gbé gbá yín? Kí ni mo gbé gbá yín? Kí ni tó ṣẹlẹ̀? Kí ni mo rà lọ́wọ́ yín tí mi ò sanwó? Ṣé mi ò tí ì ṣe tó ni? Bàbá mi sọjọ́ bí, a sì ka ètò, wọ́n fẹ́ ṣe ọjọ́ ìbí fún wọn nílùú Ìgbòho, kí lè má empty nígbà fẹ́ ṣe nílé ẹjẹ́ àjọ yẹn pẹ̀lú medical outreach tá a máa ń ṣe lọ́dọọdún. Ọwọ́ àti ọbẹ̀ borúkọ lóye jẹ́ ni. Ìwọ ìyá rẹ̀ ọ́ parẹ́ tìrantìran ni. Àbí tí bá lónú méjì pẹ̀lú Yorùbá Nation lóko, tí mi lónú méjì, Ìyá yọ parẹ́ ni. But before that, I've quit. I quit Yorùbá Nation for good. Mo quit. Torí ìjì ni mo jí làárọ̀ yìí, ìbànújẹ́ gorí ẹ̀mí mi pẹ̀lú odi èèyàn tó send voice note sí mi wọ́n lé 100. Ẹ wá sọ èèyàn bí 100 tó send voice note ẹyọ kan ṣoṣo sí mi. Do you know how far that voice note has gone? Àwọn ẹlòmíì ti pọ̀lú débi wípé ọ̀rọ̀ la máa ń gbọ́, wọ́n èé gbọ́ ń tó ṣẹlẹ̀. I will clean myself and quit Yoruba Nation. I will defend myself and clean and leave Yoruba Nation. Bàbá ṣe Yorùbá Nation máa gbé ayé. Bọ́lá bá láàrin gbà, fine. Tọ́lá bá ní kíni tó bá láàrin gbà, fine. Mo ti gbìyànjú. Torí lè fi bá kọ̀ tí ò fi gbá mọ́, èyí tó ti fílẹ̀ kò ní parun láíláí. I've tried my best. Ibi lẹ́bí ń sú mi. Èmi lọ dalẹ̀. Èmi lọ dalẹ̀. Ayẹ̀gà yín láì. I remain Ademola Omiyale, a lover and strong follower of Chief Sunday Igboho. I will quit Yoruba Nation. Ẹ ṣé.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ gbọ́? Nígbà tẹ́mi wá gbọ́ ọ̀rọ̀ yìí tí mo sì wo fídíò tí mo fi hàn yín, ẹ̀rù bà mí. Àfi bíi pé kí ni ilẹ̀ mọ́ sí ní call bá bẹ̀ sí ní wọlé fún mi lemọ́ lemọ́ lemọ́. Ah, kí ló ń ṣẹlẹ̀? Kò tètè yé mi. Mo ṣàgbé call ẹnìkan láti Amẹ́ríkà. Ìyá yẹn fẹ́ lè mà ké. Màmá yẹn ní kí n jọ kí n má jẹ́ kí wọ́n ba ayé jẹ́ o, pé kí n lọ ṣe fídíò àbí kí n pe Omíyalé o, kí n bá wọn bẹ̀ẹ́ pé kómíyalé má sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́, pé lára àwọn táwọn gbọ́kànlé Omíyalé wà ń bẹ̀. Mo wá wò pé a máa ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀, ó mà ti ní àró nínú. Kí ni ká ti gbọ́ wípé irú Omíyalé yẹn ní ọmọ dáadáa tó fara jìyà, ó náwó tó nára, ó sì ń ṣe déédéé, ó ń ṣe dáadáa. Ká wá gbọ́ pé irú yẹn làwọn kan tún wá ń lọ ń bàjẹ́ lẹ́yìn ọ̀rọ̀ náà tó sọ. Mo wá pe Omíyalé lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi àti Omíyalé sọ̀rọ̀ ilẹ̀kùn. Omíyalé sì ṣe ìlérí wípé ní agbára Ọlọ́run Ọba, ó ní tí n bá pe òun ní ọ̀la, ó lóun ó jẹ́ program tí màá ṣe lọ́la live lágbára Ọlọ́run. Màá pe Omíyalé wá, á wá bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé, torí pé mo bá sòdodo ọ̀rọ̀, ẹni tó bá mọ̀ kì í wò. Mo jẹ́ kó yé pé òun náà ló wà náà tọ́jọ́ jìyà fún Yorùbá Nation. Ṣé ìyà tó lọ jẹ́ DSS office, ṣé ó fẹ́ kó gbé ni? DSS detention, wọ́n fi ọ́ìlì tí ó ń jẹ fún wọn jẹ́ ń bẹ̀ àti Lady K àtàwọn tó kù. Ṣé ó wáá fẹ́ kíyà yẹn gbé ni tó bá lóun ò ṣe mọ́? Mo jẹ́ kó yé pé èèyàn kì í wo ariwo ọjà o. Ẹni tá à ń bá bá nájà báyìí là ń dojúmọ́, òun là ń dojúkọ. Ohun tá a bá bá lọ sọ́jà là máa ń dojúkọ. Kéèyàn kan wá sọ pé nítorí pé wọ́n ń pariwo lọ́jà, òun ò rajà mọ́ àbó òun ò nájà mọ́, irú ẹni bẹ́ẹ̀ ò lọ́jà náà ni. Mo á jẹ́ kó yé pé ṣé orílẹ̀ Yorùbá tá a wà, kódà àwọn tí wọ́n jẹ́ jagunjagun ńláńlá tí wọ́n ti lọ, ọ̀pọ̀lọpọ̀ dà wọ́n náà ni. Àwọn tó tún wá pẹ̀lú olóṣèlú tí wọ́n ń gbèjálẹ̀ Yorùbá, kí ló gbẹ̀yìn wọn? Ọ̀pọ̀lọpọ̀ dà wọ́n náà ni. Ó dáa, bí ti gbogbo àwọn èèyàn òṣojú wa tó lóyè Sunday Igboho ń kọ́. Mo sì rí inú ẹni tó jẹ́ pé ọmọ Yorùbá tó sì ń fi olóyè Sunday Igboho ṣe ẹlẹ́yà wípé ọ̀lẹ ni, ó kàn lẹ́nu lásán ni. Ọmọkùnrin sì ti lówó tiẹ̀, ó ti lọ́lá tiẹ̀, kò sọ́mọ ẹ̀ Nàìjíríà, káàkiri ayé làwọn ọmọ ẹ̀ wà. Ṣùgbọ́n ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá, ó ṣàní dandan àfi kóun kú fúnlẹ̀ Yorùbá. Wọ́n bà gbogbo ohun ní ẹ̀jẹ̀ ní Nàìjíríà, wọ́n sì sí owó tó wà ní àkáǹtì ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, olóyè Ìgbòho kò torí ẹ̀ back out. Mo wá sọ fún Omíyalé pé ẹni tá à ń bá nájà ni kó máa wò, ìwọ wo tí olóyè Sunday Igboho fi ṣàríkọ́ṣe.
Tútúlẹ̀ tí Bẹ̀nẹ̀ túlẹ̀ yìí, ńṣe ló yẹ kó lóun yọwọ́ yọsẹ̀, òun ò ṣe mọ́. Olówó mélòó ló lè ní owó bólóyè Ìgbòho ṣe lówó, tó tún máa máa jìjàdù pé kí àwọn kan ṣoríire, káwọn kan bọ́ lóko ẹrú, tó dẹ̀ jẹ́ pé ìjọba fẹ́ gbé, tó dẹ̀ mọ̀, tí ò dẹ̀ tún jáwọ́? Olówó máa rọra panu mọ́, a máa rọra yáyé jẹjẹjẹ ni. Àmọ́ Olóyè Ìgbòho ò ṣe bẹ́ẹ̀. Ọmọdékùnrin yẹn dúró, ó dúró tán nítorí gbogbo orí gbogbo orí tó ń jẹ́ ilẹ̀ Yorùbá. Jẹ̀jẹ́ kó yé mo bẹ́ẹ̀. Ó sì sọ fún mi pé ní agbára Ọlọ́run Ọba, òun máa change, òun ti gbọ́, òun ò bínú mọ́. Ṣùgbọ́n wá sọ ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Ó dárúkọ ẹnìkan nínú sọ̀rọ̀sọ̀rọ̀, à ń pè ní Saheed Ọmọ Bọ́tà. Ó lóun ló ní group tí wọ́n ti ń sọ̀sọ̀kúsọ yẹn. Kò sọ pé Saheed Ọmọ Bọ́tà ló sọ o. Ó ní ṣùgbọ́n òun ló create group tí àwọn tí wọ́n sọ̀sọ̀kúsọ yẹn wà nú ẹ̀. Ó ní kódà inú group yẹn ni wọ́n post ẹ̀ sí. Mo wá fẹ́ fi àsìkò yìí pé Saheed Ọmọ Bọ́tà, tó o bá ń wò mí live, mi rò pé mi àti ẹjọ́ sọ̀rọ̀ rí láyé. Ìjọ tẹ gbogbo yín ti ń ṣe program tẹ máa ń dá ṣe nǹkan tèmi ni. Àmọ́ tí nǹkan bá fẹ́ bàjẹ́, I will come in. Tí bá ti rí pé nǹkan fẹ́ bàjẹ́, I will come in. Mo fẹ́ bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, Saheed Ọmọ Bọ́tà, torí tọlọ́run, ẹ caution àwọn tó wà nù group yín yẹn. Ẹ dẹ̀ má jẹ́ ká máa gbọ́gbọ́ ìsọ yìí. Ṣebí ìfẹ́ ilẹ̀ Yorùbá la sọ pa ní, ṣebí ká lè jọ́ kan ṣo náà là ń ṣe yìí, ṣebí tá a bá fìmọ̀ ṣọ̀kan la máa já sébùté ayọ̀. Ó dáa, ṣé gbogbo gbàgbèje Yorùbá tó wà káàkiri ayé tí wọ́n ń retí ìjọ́ tá a máa pronounce kódà Yorùbá nation rèé o, tọ́lọ́ máa gbà sí àyẹn fún wa, ṣé ká wá fi ìjà ká fi ba gbogbo ẹ̀ jẹ́ fún wọn ni? Ṣé àwọn tí wọ́n gbọ́kànlé wa, àwọn tí inú wọn dùn pé a sì ń rí lágbájá ń bẹ̀, ọkàn wa balẹ̀, àwọn tí wọ́n nírètí pé nígbà tá a bá gba Yorùbá nation, àwọn á padà wá Nàìjíríà, ṣé ká ba àwọn ènìyàn nínú jẹ́ ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbẹ̀yìn tí ẹ bá ń ṣe audio sọkúsọ lórí ẹnikẹ́ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí wó ẹ̀ bọ̀lẹ̀. Gbogbo àwọn olórí tẹ̀ ń wò yẹn, ìyó Onítìrí, bàbá Bánjí Akíntóyè àtàwọn míì bẹ́ẹ̀ náà, wọn ọ̀rọ̀ wa ń ṣe pé ká bára wa jà, wọn ò dẹ̀ jìjà gbà. Kò sẹ́ni tó lè bá bàbá Bánjí Akíntóyè jìjà gbà. Gbogbo ayé mọ̀ pé òun gangan ní òun ló lórí gbogbo àwọn tí wọ́n jìjàdù fúnlẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó lè dé lọ́la tó lè máa wá bá dupò rárá o. Àbí kéèyàn kan máa claim ohun tó lóyè Sunday Igboho ń claim, kó máa bá olóyè Sunday Igboho claim leader ládùrú ìyàtọ̀ ọmọkùnrin yẹn jẹ, ó ṣòfò ara, ó tún ṣòfò ẹ̀mí. Ẹbí ẹ̀ ní àdògán tí wọ́n pa. Ẹ rí gbogbo tó bàjẹ́ nínú ilé ẹ̀ ní ẹ. Ó dáa ká ronú, ó dáa ká ronú. Àwa tá a bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá kúkú rí nǹkan kan sọ mọ́, ẹ yá pa channel yín tì, kẹ́ ẹ máa ṣe nǹkan mi. Bọ́kéyàn wá bọ́ sí di kámẹ́rà kó máa sọ rubbish tó bá lẹ́nu, torí tọ́lọ́hún, ẹ jẹ́ ká sá fúnrú wà báyìí. Ìwà ọ̀dàlẹ̀, ìwà dàlúrú dàlúrú ni, ìwà tó lè da nǹkan rú ni. Bàbá bá a bá dẹ̀ create group, tá a rí pé àwọn kan ń sọ̀sọ̀kúsọ nu group yẹn, ká yọ wọ́n dànù tàbí ká caution wọn. Nínú ká yọ wọ́n kúrò ńbẹ̀ tàbí ká caution wọn. Lágbára Ọlọ́run, omíyalé ti gbà, ó ti tán nínú omíyalé. Gbogbo rumours orí burúkú táwọn èèyàn ń gbé kiri, mo ti jẹ́ kó yé jáwé elépo bọ̀ tí kò sí tó kàn ẹ́. Nígbà tí wo bá ti mọ olóṣèlú kan rí tó ti gbowó lọ́wọ́ olóṣèlú, you are less concerned. Yorùbá gan ti sọ̀rọ̀, wọ́n ní ìpàkọ́ ògbọ́sùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ń bọ́ bá wọn oníkálukú ní kó fẹnu ẹ̀ sọ. Olórin kan ní n tó bá wọn anybody ló lè fẹnu wọn sọ. Ọmọ òrànyàn, ọmọ tí wọ́n táwọn ọmọ mà ti jẹun lọ, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kán máa kọ́ lọ. Orin yìí ni o, ẹ máa kọ́ lọ. Ìsọkúsọ bá wọn kọ́ máa sọ lọ. You are less concerned. Ẹ̀yin tó jẹ́ pé inú ìbàjẹ́ ènìyàn lẹ́yìn tí ń jẹun, ìbàjẹ́ ènìyàn ni o, kò dáṣẹ́ Ọlọ́run Ọba dúró o. Ẹ̀yìn ẹ̀yìn náà lẹ́ẹ̀ máa wà. Gbogbo ẹni bá ti ń sọ̀rọ̀ ẹ̀yìn, ẹni ẹ̀yìn náà lẹ́ẹ̀ máa jẹ́. In as much tẹ́ ẹ̀ bá ti ready Láti panumọ́ kúrò níbi ìsọkúsọ ìwàkiwà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé sọkúsọ tí ìyá yẹn ń sọ dáa? Kò sẹ́ni máa gbọ́rú ẹ̀ náà tínú ò ní bàjẹ́. Ẹ́ lọ́mọkùnrin tó jẹ́ pé òun ló mọ ohun tójú òun rí, tí kì í ṣọ̀rọ̀ oṣù kan tí wọ́n lò ní detention àwọn DSS. Ẹni bá lọ́jọ́ 2 ní detention àwọn DSS, ah, tí wọ́n tún lè jọ jó tẹ́gbọ̀ ẹ̀wọ̀n lọ. Àní oil ni wọ́n fi ń ṣe oúnjẹ fún wọn jẹ. Ẹ ọpẹ́lọpẹ́ Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, àbí kí nìyẹn jẹ́, tó dúró tán pátápátá kí títàn fi release wọn. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Ẹ má jà fi ojú olóore gúngi. Olóore ilẹ̀ Yorùbá òun làwọn omi kò tí ẹ̀ ń ṣerú omíyalé yẹn ló ti ẹ̀yẹ kẹ́nikẹ́ni sọ̀rọ̀ sí. Ẹ kì í ṣe orí omíyalé yẹn ló yẹ kẹ́nikẹ́ni sọ̀rọ̀ sí. Ládùúrú ntọ́mọ yẹn ṣe, ládùúrú ìyà tó jẹ, ládùúrú sufferness tó suffer, ẹjọ́ èlò wá ní Yorùbá parapọ̀ ni wọ́n dá ni wọ́n gbé fún omíyalé pé ó yá gbà omíyalé. Àwa sọ̀rọ̀sọ̀rọ̀ lápadà dáwó lọ́wọ́ ara wa láfún là ń dá là ń lọ sígbà lọ sáwo nítorí case wọn. Àwọn ọmọ yẹn jáde tán, ẹni mélòó ló ti ẹ̀rọ rí pé òkè o, omíyalé o, send account ẹ gbà? Ládùúrú ìyà táwọn ọmọ yẹn lọ jẹ. Pẹ̀lú ẹ̀ náà kò tún kí ẹ̀. Gbogbo ìgbà ló ń ṣe fídíò, gbogbo ìgbà ló ń sọ̀rọ̀, gbogbo ìgbà ló sì agitate pẹ̀lú tójú ẹ̀rí yẹn tó yẹ kó sá pamọ́, kó sá pamọ́. Ọmọ yẹn sì jáde síta. Gbogbo ìgbà ló máa ń lọ wo Olóyè Ìgbòho, ló ń padà wá, ló ń ṣe fìkànfìkàn. Irú ẹni bẹ́ẹ̀ ó máa bàyàn nú jẹ́ lóòótọ́ náà. Kẹ́ni kéèyàn máa forí ṣe fọrùn ṣe, káwọn kan wá dúró ní kọ̀rọ̀ kán máa sọ rubbish tó bá wọn lẹ́nu. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Gbogbo àwọn tá a pera wa ní agitators àbí self determination tá à ń jà fún, ẹ jẹ́ ká ṣọ́ra wa, ẹ jẹ́ ká ṣọ́ra o. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run lórí gbogbo nǹkan tá a bá máa ṣe àbí tá a bá máa sọ. Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run ọba kún. Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run kún ká lè débùté ayọ̀ ni o. Ọ̀rọ̀ yẹn bà mí nú jẹ́ gan gbà tí mo gbọ́ fídíò tẹ́lẹ̀ wò yẹn. Ẹ wo bọ́mọkùnrin yẹn ṣe sọ̀rọ̀. Ẹ jẹ́ ká páyọ̀ Ọlọ́run, kí ṣe nǹkan tó dáa náà. Irú wọ ọ̀yá tẹ́ ń sọ̀sọkúsọ tí mo play audio yín tán sìn, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ ní voice yẹn, ẹ yá a ṣe míì kẹ́ ẹ fi apologize gbogbo ayé, torí nǹkan tó ju yín ò tó lẹ̀ ń sọ. Ẹ̀yin oníkábàkábà, ohun tí mo dẹ̀ gbọ́ yín, ohun àgbàlagbà obìnrin ni. Kò yẹ ká máa bá ru yín bẹ̀ o. Ẹni bá gbowó lọ́wọ́ olóṣèlú, kó lọ bá olóṣèlú, kó sọ kó dìbò fún wọn tàbí kó campaign kí gbogbo ayé rí. Bọ̀kẹ́ máa fìyẹn ba èèyàn kan lórúkọ jẹ́. Ẹ ó ti gbowó, ó ti poison gbogbo ọmọ Yorùbá. Kí ni gbogbo yẹn? Kí gbogbo la fẹ́ gbé yẹn gbà? Ẹ tún wá rí dínkù ẹ̀. Ìyá yẹn sọ pé ẹ omíyalé àbí kí náà ń pè. It's not done. Ọ̀rọ̀ wọ̀sí ni, ọ̀rọ̀ ìbani, ọ̀rọ̀ banijẹ́ ni, ọ̀rọ̀ ìfojúkéré ẹni ni. Mi rò pé ìyá yẹn gan mọ ẹni tó ń pè lómíyalé. Mi rò pé ìyá yẹn gan wà wíwá ìyá tí omíyalé lọ jẹ. Ẹ ó lè jẹ́ anybody. Irú àwọn ẹ kí náà pè tán pa, irú àwọn àáfàá àti àdògán tí bọ́ńbà tí wọ́n pa yẹn, tán yìnbọn fún yẹn, tó bá jómíyalé ní kó kú náà nìyẹn torí Yorùbá. Ọlọ́run wá aṣọ, Ọlọ́run ṣọ lọ, Ọlọ́run ṣọ bọ̀. Ìyá tó ń pariwo yẹn, kóhun náà ṣàdúrà kí tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló ń jà fún Yorùbá Nation, kí ìyá yẹn náà ṣàdúrà kí DSS wá gbé òun, kóhun tiẹ̀ lọ lẹ́sẹ̀ méjì bẹ́ péré, káwọn bí ìyá yẹn ṣe fẹ́ rí láwọn yóò ṣe àwọn yóò nísọkúsọ yẹn. Àwọn náà dẹ̀ bímọ tiwọn o, wọ́n bímọ tiwọn o, wọ́n bímọ tiwọn kán tó máa ba orúkọ ọmọ ọlọ́mọ jẹ́. Lágbára Ọlọ́run, mò ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáyé pé lágbára Ọlọ́run ọba, Táíwò Omíyalé ó ti jèbùrẹ́, ó ti soft pedal, ó dẹ̀ ti sọ pé lágbára Ọlọ́run kò sí nǹkan kan mọ́ nínú òun. Kò sẹ́ni tó máa Yorùbá nípa kó gbọ́sùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́. Kò sẹ́ni tó máa gbọ́rú ẹ̀ tó tírú ẹ̀ máa ṣe ládùrú ìyà tí ọmọ yẹn ń jẹ fúnlẹ̀ Yorùbá. Ah, there was a time he told me pé ẹ̀gbọ́n ẹ̀bílípa ti jẹ àti mú gan ó dìrọ̀rùn fóun kóun má sọ mí. Ó dẹ̀ ní business ẹ̀ tó ń ṣe tẹ́lẹ̀ kó tó padà dé láti ibi tán gbé lọ. Business crumble, everything tán. Àwa wà pẹ̀lú ìyàwó àtọmọ wa gbádùn. Ọmọ yẹn wà nínú dungeon Pẹ̀lú àwọn ẹgbẹ́ ìtànjọ gbé wọn nítorí tilẹ̀ Yorùbá, torí kémi àti yín lè gba freedom, torí káwọn ọmọ tiwa náà lè kó olóko ẹrú. Kó irú ọmọ bẹ́ẹ̀ wá dé tán, ká à ní nǹkan tá a fẹ́ fún ìbàjẹ́ ló tún wá kù. Ẹ̀rí pé ó bù wá kù lẹ̀ Yorùbá, ẹ̀rí pé ó bù wá kù. Ẹnikẹ́ni tó bá ń ṣe bẹ́ẹ̀, mo fọlọ́run bẹ̀ yín o. Torí ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ share fídíò yìí. Tó bá go viral, bóyá Ọlọ́run á sọ pé kẹ́ni tó sọ̀sọ̀kúsọ àbáwọn toró omíyalé jẹ́ kó yé mi pé kì í ṣe ẹnìkan o. Ó l'audio kan ṣo ni èmi gbọ́ yẹn, ó ló pọ̀ bẹ́ẹ̀ bìbà, ó l'audio yẹn pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ṣe. Ó nínú group ni wọ́n wà, ó ní group yẹn lóníkálukú tí ń sọ̀sọ̀kúsọ tóun. Kí ló dé? Kí lẹ̀ ṣe ọmọkùnrin yẹn? Ẹ jẹ́ ká ṣọ́ra o. Àwa tá a bá ń sọrú ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ṣé ẹ dẹ̀ rí ìwà tẹ̀ ń wù yìí? Ẹ máa fi ba Yorùbá jẹ́ ni o. Ẹ dẹ̀ máa fi ba agitation wa jẹ́, ẹ máa fi ba self determination tá à ń ṣe jẹ́ ni o. Tẹ́ ẹ bá ṣọ́ra, èyí tó dáa jù ni pé bó o bá ní nǹkan sọ̀rọ̀, ra panumọ́. Bọ́rọ̀ ò bá yí ẹ, panumọ́. Àwọn tí wọ́n ń ṣe kínní lábẹ́lẹ̀, tí wọ́n ń ṣe lójú méjèèjì, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n dẹ̀ ń gbìyànjú. Irú àwọn bàbá Bánjí Akíntóyè, tí wọ́n bá pè ń jókòó tó sọ fún yín ibi táwọn bá ṣẹ́ dé, á máa yọ oníkálukú lẹ́nu ni. Ẹ̀yìn májè Olóyè Ìgbòho pẹ̀lú mọ́yé fisílẹ̀ náà tó jẹ́ pé kò tí ì gba freedom yẹn náà tán rẹpẹtẹ náà tán, kò jákàn kúrò ńbẹ̀. Oníkálukú ń du báwo nílẹ̀ Yorùbá ṣe máa kó òlòkọ ẹrú. Ta ni wọ́n gbé kọ́bọ̀ fún? Ta ni wọ́n fún lówó? Ta náà san salary fún? Ṣé bọ́ oníkálukú ń ṣe pẹ̀lú interest ẹ̀ ni? Àìmọye, àìmọye, àìmọye àwọn ọ̀rọ̀ burúkú máa ka comment. Èmi náà ń gbà mí, ẹlòmíà sọ rubbish tóun kó kan mi, kò gbá mi. Mo ṣe fídíò kan níjẹta torí pé mi sọ̀rọ̀ lórí mi tí post lórí Yorùbá Nation. Mo ti ṣe live lórí Facebook, mi tí post ẹ̀ sí YouTube. Faratẹ́nìkan máa dáhùn nínú comment. Ǹjẹ́ anybody realize pé Bàbá Gbàgede ò sọ̀rọ̀ mọ́ lórí Yorùbá Nation lórí YouTube? Orí Facebook nìkan ló ti ń sọ. Mo kàn wo message yẹn, mo kàn rẹ́rìn. Mo dẹ̀ sọ fẹ́ nìyẹn pé please always verify your point before you make it. Mi sọ jù bẹ́ẹ̀ lọ torí pé mo post ní that very day tó comment yẹn, mo sì post video lórí Yorùbá Nation. So tọ̀hún kàn lanu ẹ̀ gbàgà, ó kàn sọ rubbish tó bá. Èmi ò ní tèmi, èmi ò rányàn, mi ì tiẹ̀ wò ohun tó ń kọ́ ní kálukú sọ, wàhálà tiẹ̀ ni. Tí bá kàn rí pó pọ̀ jù, mo lè jáde kí n sọ ń pa ìkéde panu mi mọ́. Yóò ní kí torí ẹ̀ kú òǹbì kankan pé ẹ̀mí torí pé mi ṣe Yorùbá Nation fẹ́nikẹ́ni. Mo ṣe ń torí kí ọmọ tèmi àti àwọn ọmọ táwọn yẹn náà máa bí kán lè kú òun oko ẹrú Fúlàní ni. Mo dẹ̀ wò pé it's high time fún Yorùbá láti kú òlòkó ẹrú. That's why I give him my voice. Otherwise, kò sí tó kàn mí pẹ̀lú ẹnikẹ́ni. Kò dẹ̀ sẹ́ni tó máa sọ pé mò ń san salary fún ẹ nítorí ẹ̀ lóṣooṣù. Ọdún àwọn méjì kan, wọ́n á máa fún mi ní bóyá 10,000 àbélò, wọ́n máa ń send ẹ̀ sí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan lóṣù. Mi bí wọ́n léèrè, fúnra wọn náà sọ pé àwọn á máa fún mi. Mi ò tọrọ lọ́wọ́ ẹnikẹ́ni, mi ì dẹ̀ dúró k'anybody fún mi lẹ́nìtìn. Mo ń ṣe tèmi bá a ṣe rán mi ni, torí pé inú tèmi ò dùn sí bí ìlú ìṣe ń lọ yìí. Sọ ẹ tó bá mọ̀ bẹ́ẹ̀ náà, kò ní jẹ́ kí èbú àbẹ́yìn ẹ̀ bá bú mi, ẹ̀ bá yìn mí, èmi ò tiẹ̀ mọ̀. Ìpàkọ́ tèmi ò gbọ́ ṣùtì, èmi ò mọ̀ bóyá anybody bú mi àbẹ́ anybody yìn mí. I don't even want to care. Even má yìn mí, bú mi dáadáa, kò sí tó kàn mí. So òun náà ni mo ṣe bẹ ẹ Omíyalé pé ọmọ ìyá mi dáadáa, torí tọlọ́hun, ẹ̀jẹ̀ àjèbù rẹ̀ àwọn olùgbẹ̀bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń sọ̀sọ̀kúsọ náà, mo fàsìkò yìí pé yín, mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, just desist from that dastard act. Kò ń ṣe tó dáa, ìbanilórúkọ jẹ́. Ẹ Bíbélì ní ìwà abanijẹ́ tí a kò bá ọ jẹ́, ọjọ́ tó bá dẹ́kun àti banújẹ́, ọjọ́ náà la ó bá ọ jẹ́ kanlẹ̀ o. Ìwà alárèkèrè, ìwà alárèkèrèkè tá a kò ṣe àrékèrèkè sí ọ, ọjọ́ tí o bá dẹ́kun àrékèrèkè, ọjọ́ náà la ó ṣe àrékèrèkè sí ọ. Ẹ jẹ́ ká ṣọ́ra láti máa sáré bàyàn jẹ́, láti máa sáré sọ̀rọ̀ burúkú síyàn n tí ò ṣojú yín tẹ́ ẹ̀ mọ̀. The funniest part ni pé ẹlòmíín rí i pé àwọn èèyàn ń tẹ̀lé àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation, òun náà yà wọ YouTube, ó yà wọ Facebook, ó yà bẹ̀rẹ̀ sí ní sọ kábàkàbà tó bá bá lẹ́nu, ní tó bá gbọ́ lẹ́nu eléyìí tó gbọ́ lẹ́nu, akànjókòó, akọ́ máa sọ rubbish tó bá ní bẹ́ẹ̀. Kò mọ kúlẹ̀kúlẹ̀, kò mọ kọ́kọ́, kò mọ kọ́kọ́. Ẹlòmíì gan pàápàá, attitude ẹ̀ láti ilé ẹ̀ wá, láti ọjọ́ ayé ẹ̀ wá, Arrogant person ni. Òun fúnra lára rẹ̀ wà arrogant. Arrogance yẹn wà ń gbèsè ayé ẹ̀. Ó wá mú arrogance ẹ̀ yẹn, ó mú wọ self determination tí à ń ṣe yìí. Àwọn èèyàn náà máa wá rí bí ẹni pé à arrogant ni gbogbo àwọn tí wọ́n ń ṣe kinní yẹn, they are too arrogant, they are no. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́. Bá a ṣe bí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ìbí dẹ̀ máa ń ròyàn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ilé tó ní kálukú tiwa ló máa ń rò ló máa ń rò. Èmi wọn kọ́ èmi kémi bú àgbàlagbà. Tẹ́lómi bá wọrí kámẹ́rà báyìí, ẹ̀kọ́ máa gbọ́n tí ó máa sọ tẹ́yìn gan tínú á máa run yín pé sọ̀rọ̀ lélẹ́yìí sọ yìí. Àtọ̀tún o, àtòsì, mo fẹ́ bẹ̀ wá o. Àwa tí a bá jẹ́ ẹlẹ́nu fífi bàyàn jẹ́ ń gbogbo ìgbà, ẹ jẹ́ ká ṣọ́ra torí Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká sá fún un. Kì í ṣe ń tó dáa o, kì í ṣe ń tó dáa. Ẹ jọ̀ọ́ o, mo dẹ̀ fàsìkò yìí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí, mo tiẹ̀ ti bẹ́ẹ̀, ó ti gbọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá tún ṣì wá ń bínú, tó ní àwọn nǹkan kan àbí kejì lẹ́mìí tó ń bí òun náà nú sí gbogbo àwọn tí wọ́n ń ṣe self determination lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jèbù rẹ̀, ẹ fọwọ́wọ́nú, ẹ fi yèdénú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ ká máa béèrè àníyàn bọ̀, ká dẹ̀jọ́ máa bẹ lọ́hùn títí tọ́lọ́run máa fi gbalẹ̀ wá fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ ẹ wò gbòyìn náà là dúpẹ́ lọ́wọ́ ẹ o. Orúkọ tèmi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ̀hún tẹ́yìn náà bá rò lórí fídíò tẹ́ wò yìí, ẹ bá ń kọ sí comment láyọ̀.
Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá Nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.